Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa just like my acquaintance tó yẹ pé àwọn pẹ̀lú ọkọ ẹ̀ ti wà married for like almost 40 years now, but ó sì máa ń ṣọ́ ọkọ ẹ̀ kiri. So ibi tá a ti wá ń sọ̀rọ̀ ló wá sọ fún mi pé lately pé wọ́n máa ṣe hip replacement fóun, pé òun tẹ̀ ti wà nísìn, òun ò lè jáde, òun ò lè lọ síbi iṣẹ́. So máa ń sọ fún pé nǹkan tí mo máa ń bá sọ tọ́lẹ̀ nìyẹn pé nísìn kò lè jáde, so báwo ló ṣe fẹ́ máa ṣọ́ ọkọ ẹ̀, kó máa drive tẹ̀lé ọkọ ẹ̀ kiri ojú títì, kó máa ṣọ́ kiri, kó máa wo fóònù ẹ̀? Àìmọye marriages, relationship tí péyàn check fóònù ọkọ èèyàn àbí check fóònù ìyàwó èèyàn tó ti bàjẹ́. Máa ní nǹkan tí mò ń sọ fún nìyẹn pé èèyàn ò lè ṣọ́ anybody láyé yìí. Onítọ̀hún tí tó ní ara ẹ̀ ló lè ṣọ́ rẹ̀, because tí wọ́n bá ní kí èèyàn ṣọ́ èèyàn, èèyàn kàn máa ṣọ́ èèyàn kú ni o. But tí èèyàn bá fi ọkàn ara ẹ̀ balẹ̀ pé anything tọkùnrin yẹn bá ń ṣe, tó bá ṣáà ti gbé wá síwájú òun, likewise obìnrin náà, tó bá ti gbé wá síwájú òun tó affect relationship àwọn, is okay, because a lot of people are disciplined. Kan tó bá sọ fún ẹ, o máa bá ń bẹ̀ ní. But ẹlòmíì, till this age tá a wà yìí, àwọn míì tó ṣì wà ní 60s, wọ́n sì ń yán àlè, and it goes for both. Obìnrin míì sì ń yán àlè, ọkùnrin míì sì ń yán àlè. Ọlọ́run máa mú wa. Nǹkan tó kálukú fẹ́ ó yàtọ̀ síra wọn. But kan tí mo wá sọ fún ẹ pé ṣó rí sí pé o ò lè jáde, wọ́n tó yẹ pé even yàrá yàrá ẹ̀ ń sin òkè ló wà, now you move downstairs. Ṣé àwọn ọmọ ẹ ló fẹ́ máa pè é sí pé kó máa bẹ ẹ̀ṣọ́ ọkùnrin? Ọkùnrin ló lè ṣọ́ rẹ̀. No amount of sex or love tó bá fọkùnrin or you are honest to them, tó bá fẹ́ ṣèranù, wọ́n máa ṣèranù. Torí ẹ̀ láti rí pé ẹlòmíì ó máa níyàwó, the wife might be a doctor, ọmọ elépo, ọmọ aláta, ọmọ ẹlẹ́gùsí, ọmọ onídòǹdò tó ń kiri ọsàn wá sí ilé wọn ló máa fún lóyún. Sọlọ́ máa mú wa. Nǹkan tí mo sọ nìyẹn, and it's advice for every one of us too. A lè ṣọ́ra wa. Àdúrà ní pé kọ́lọ́run máa ṣọ́ wa. And a lot of people, they look innocent, tó yẹ pé èèyàn máa wò pé wọn ò lè jẹ ẹ̀kọ́ kan tán, wọ́n lè jẹ 15 ẹ̀kọ́. Ọlọ́run máa mú gbogbo wa. Ẹlòmíì tó dẹ̀ ń jáde, tó ń ṣeré, tó lọ́yàyà, tá a máa rò pé bóyá ó ń ṣèranù, ó lè jẹ́ pé wọn ò ṣèranù. Ọlọ́run máa mú gbogbo wa lẹ́ẹ̀kan sí. But èèyàn ò lè ṣọ́kùnrin o, and sex kò lè keep marriage, ìwà kò lè keep marriage ńgbà míì. But because a máa rí ọkùnrin mi tó yẹ pé onísùúrù ló máa gbé sílé, tó bá rọra lọ fẹ́ lòmíì lé yẹn, bí ẹni tó ṣẹ̀ mú dé láti àrò, bóyá ó wà psychotic àbí ó ní mental problem máa lọ fẹ́. Ọlọ́run máa mú gbogbo wa. But èèyàn lè ṣọ́ anybody. Likewise, àwọn ọmọ wa náà lè ṣọ́ wọn. Àdúrà la máa fi ran gbogbo ara wa lọ́wọ́ kọ́nà máa mú gbogbo wa. So it's advice for you, it's advice for me. Ẹ yẹ ká tọ́jú ara wa. Èèyàn ní láti máa gbé mọ́tò káàkiri, kó máa ṣọ́ ọkùnrin kan kiri, ọ̀ kó máa wo tẹlifóònù ẹ̀, ọ̀ kó dé kó máa gbóòórùn pátá. Àwọn ọkùnrin máa gbóòórùn pátá ìyàwó wọn, á máa béèrè pé bo ló ti ń bọ̀, ẹ bo ló lọ, ta ló bá sọ̀rọ̀. Ó ti pọ̀ jù, ìnira ní gbogbo yẹn. Àrùn kan bẹ́ẹ̀ ó máa affect relationship, ó máa affect trust yàn ní sí ọkọ yàn. Then for people that have been married so many years, why are you still pé kẹ́ máa ṣọ́ra yín kiri? You've been married for almost 40 years, 30 years, 20 years. Trust ó ní láti wà nù marriage, communication ó ní láti wà nù marriage. Kẹ́ fẹ́ràn ara yín, kọ́rọ̀ ara yín kó yẹra yín. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Ní ìyàlá wa yẹ ká tọ́jú ara wa. Ẹni tó ní ara ẹ̀ nìkan ló lè ṣọ́ ara ẹ̀. Èyàn anybody ò lè ṣọ́ anybody. And stop picking people's phone. Ẹ fóònù ọkọ mi, tó bá ní kó gbé, why not? Ọ̀ tó ẹ pẹ́ ní relationship bẹ́ẹ̀ pé trust wà ń bẹ̀, ọkọ ẹ lè wà nù shower kí fóònù ẹ̀ ring, kó ní kó gbé, gbé. But tí ò bá ní kó gbé, fi fóònù ẹ̀ sílẹ̀. Ọkùnrin, ẹ fi fóònù ìyàwó yín sílẹ̀, because téèyàn bá ti ń wà sneaky láti ṣe nǹkan, irọ́ la máa bá ń bẹ̀. We have to have openness nínú marriage. We have to have honesty. We have to be honest with each other. We have to be loyal with each other, and we have to show respect to each other. Ọlọ́run ní gbogbo wa. Is advice for all of us.
Including me too. Peace out. Ire o.